Olórí òòṣà worldwide, Màmá Kogi ni gbogbo èèyàn fi star wọn. A wá ṣe àdúrà fún Yorùbá Nation ni wípé kí eku ilé kó lè ké bí eku, kí ẹyẹ ilé kó lè ké bí ẹyẹ. Mo wà ń bílíọ̀nù náà o pẹ̀lú Wọlé Samba. Ẹ má bínú pé network yẹn ó ń lọ ó ń bọ̀, ibi tá a wà lágbára díẹ̀.
Ó tiẹ̀ fẹ́ràn wa ni. Tó ṣe bá kó ìgbà.
Ó fẹ́ràn wa ní kì í gbà.
Kí gbà gbogbo.
Torí network yẹn ó ń lọ fínfín wíwà tí ẹran bá rí ọ̀nà fún ni. Now màmá ẹ̀, à ń gbọ́ awuyewuye lóríṣiríṣi lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣé ká bá yín dìímú báyìí ni? Lórí ọ̀rọ̀ Yorùbá, à ń gbọ́ awuyewuye ẹ̀, pàápàá jùlọ lórí declaration. And yàtọ̀ sí ọ̀rọ̀ declaration náà, ẹ̀ ẹ̀ à ń fẹ́ kí àwọn èèyàn tún mọ̀ yín sí. Irú èèyàn wo gan ni àwọn èèyàn máa ń pè ní Màmá Òòṣà, àti wípé kí ni nǹkan tí Elédùmarè gangan tó fi rán yín fún ilẹ̀ Yorùbá láti ràn wá lọ́wọ́ fún ìtẹ̀síwájú lórí ohun tí a gbé dání? Pàápàá jùlọ, kí ni ọ̀rọ̀ tí ẹ rí sí ohun táwọn ènìyàn ń sọ nípa ọ̀rọ̀ màmá wa, Màmá Onítìrí, lórí ìgbésẹ̀ ńlá kan tí wọ́n gbé lẹ́nu ijọ́ mẹ́ta yìí? Ǹjẹ́ ẹ lè jẹ́ káwọn èèyàn mọ̀ yín lẹ́ẹ̀kan sí kí wọ́n sọ àwọn tẹ́ fẹ́ sọ?
Ah, mo kí gbogbo ilé, mo kí gbogbo wa pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lóyún inú, láṣẹ ẹ̀dì. Wọ́n ní tó bá tó àsìkò àti iṣu, wọn ní fúrọ̀ máa là. Ó ti wá là báyìí o. Ṣùṣù wá dẹ̀ ti jẹ́ wọ́ọ́rọ́wọ́ tí ó bógun dé. Akin ọmọ ni mí láti inú ìyá mi wá. Akin ọmọ ni mo jẹ́. Àwọn kan ń pè mí ní Èjì Ogbè, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Ńgbà wọn bí mi, àbíkú ọmọ ni mí. Ẹ̀ẹ̀méje nìyá mi bí mi kú, ẹlẹ́ẹ̀keje ni mo ṣẹ̀ṣẹ̀ dúró yìí tí mo ń pa ìyá yẹn lẹ́kún dáadáa ni mo ṣe máa ń pera mi ní àkúdà. Kò ṣe tó kú tí wọ́n sin kọ́ ni àkúdà nìkan, ẹni tó kú tó lọ tó ń dé tó dẹ̀ mọ̀ pé òun kú tó ń lọ, original àkúdà nìyẹn. Báyìí nísìn, in tó ṣe mí, olóṣèlú ni mí paraku tí mo tiẹ̀ register party sí Kogi State nígbà kan, PPN, People's Party of Nigeria. Bẹ́ẹ̀ tí nǹkan tó ṣe mí tí mo ṣe ṣe ìbúra pé mi ò ní ṣòṣèlú mọ́, tí mo fi ara mi búra tọmọtọmọ pé Yorùbá Nation àyàfi tó bá ṣeé ṣe. Àtẹ̀síwájú. Kogi tẹ̀ ń wò yẹn, ọmọ Yorùbá ni wá. Ilé Ifẹ̀ láti ń bọ̀. Ilé Ifẹ̀ ni rán bá bá wa. Ọkọ̀ tẹ́ ẹ̀kọ́ wọ́n kọ̀ dà wá, wọ́n kọ̀ kó wa mérò, wọ́n kéwúrẹ́ mérò, wọ́n gbé wa fà á. Àwọn oníyì gbé wa fà á, ó lọ jù wá sílẹ̀ Haúsá àti Sàdáúná, ibi tá a fi dèrò òkè òkun, òkè ọya nìyẹn o. Bí wọ́n bá ń pínlẹ̀ Yorùbá, wọn ò rántí wa. Bí wọ́n ń pínlẹ̀ Haúsá, wọn kì í fún wa. Dáńbùrò bá ni wọ́n pè wá láwa Kogi. Àwa ní tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí i. Nítorí ìyà tó ń jẹ wá ní Kogi lèmi náà ṣe wá rán rí mọ́. Wọ́n wá ní Ọmọjàsọ́lá Ìgbòho ṣá, I bow down for you, respect suale. Mo wá ní òkè. Wọ́n wá ń ṣèṣọjí, wọ́n ṣe mega rally káàkiri. July 3rd, July 2nd ni mo débẹ̀. Mo sùn sóòtẹ́ẹ̀lì kan ní Badagry. Àárọ̀ kùtùkùtù mo ti jí dé Ọjọ́ta. Nígbà ó dẹ̀ di àdẹ̀ṣe ń ta níṣe tán, wọ́n fọ́n omi gbígbóná, wọ́n fọ́n tear gas, wọ́n ṣàṣe yẹn kó tó di pé wọ́n gbé driver mi, á gbé mọ́tò mi. Mo sá ní àti July yẹn, October ni wọ́n tó gbé mọ́tò, wọ́n tó release wa tá a padà sí Kogi. Ṣé ìyẹn ni màá wá gbọ́ tí màá wá sọ pé ọ̀rọ̀ Yorùbá Nation sún mi? Tá a dẹ̀ ń wo bí wọ́n ṣe ń dúbú àwọn ọmọ wa, bìsúmìlà ni wọ́n fi ń dúbú àwọn ọmọ wa o. Wọ́n pa wọ́n bẹ́ẹ̀ ní pẹran. Àwọn tó dẹ̀ ń pààyàn, ìwọ̀n ò kírun o, wọn ò mọ ànábì rárá rárá. Àwọn tó ń pààyàn, ìwọ̀n ò kírun, wọn kì í ṣe ọmọ ànábì, torí ànábì ò sọ pé kí èèyàn inú ìrun wọn bí wa sí. Mo parí Kùránì mi kí n tó tún lọ gbé ọ̀pá Mósè Orímọ̀ládé. Ìgbà tí mo ti tẹ́sí méjèèjì wò, mo wá kọjá sínú ọ̀dọ̀ bàbá mi, Ọbàtálá, ọba takuntakun, ọba táṣà. Èyí tí mo fẹ́ sọ nú ẹ̀, bàbá ẹnìkan ní ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, ìdí bẹ̀bẹ̀rẹ̀ wò.
Kò sí ìdí bẹ̀bẹ̀rẹ̀ kan tí a lè filẹ̀kẹ̀ sí. Àwọn Haúsá, wọn gbọ́n. Ọgbọ́n tí wọ́n gbọ́n yẹn òní ọgbọ́n àrékèrèkè. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe aníkí Bíọ́lá pé kí wọ́n fi Bíọ́lá kó fi rú wa lójú. Wọ́n ní kó fi Bíọ́lá kó fi rú wa lójú. Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá mi ò ọ̀run rẹ̀. A ṣiṣẹ́ fún Bíọ́lá, wọ́n dìbò, bàbá wọlé. Ìbò yẹn, ìjọ tó ti ń dìbò, àrírú ìbò yẹn rí. Bàbá ìwọlé, kò sójòrò, kò sí mọ̀gòmọ́gó. Ọ̀dàgbà kejì, wọ́n mú bàbá, wọn rọ bí àdìkeke, wọ́n rọ bí kíní tó fi ń rọgí lóko. Wọ́n pa bàbá yẹn, bàbá kọjá lọ. Ẹ tún wá dé nísìn, ẹ tún wá fẹ́ fi Jagaban, èmi ló kàn, ẹ tún fẹ́ fi kó wa lómi ọbẹ̀ jẹ. Àti gbọ́n o, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá ti gbọ́n, àwa ẹsẹ̀ is coming tí wọ́n ní Jésù bọ̀, is coming, is coming, is coming. A ò is coming kankan. Bẹ́ẹ̀ ṣe máa tì wá ní gbọ̀ngbọ̀ngbọ̀n àti rí yín. Àwọn òòṣà, àwọn alálẹ̀ ti jẹ́ ká mọ̀ pé irọ́ lẹ̀ ń pa fún wa. Láti June lẹ ti parọ́ ìbọ̀. Ọ̀la la máa gbé, ọ̀túnla la máa ṣe. Àwa náà ti rí, àwa obìnrin, àwa ọlọ́múláyà, àwa obìnrin tá à ń fọmọ wa lọ́yàn, tá à ń gbóyún sínú, àti ríbi tẹ́ ń kó wa lọ. 23 lẹ̀ ń kó wa lọ, a sì jẹ́ kó wa débẹ̀. Ìyá Onítìrí tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, ẹ gbórúkọ ìyá oníyà kalẹ̀. Ìyá oníyà kọ́ ló dìkílẹ̀. Àwa gbogbo obìnrin olóbò nídìí, àwa la declare. Nítorí àwọn ọmọ wa ló jẹ́ ká declare. Ẹ dẹ̀ lè mọ ẹni tó declare láyé yín. A ní kó a ní on 5, ẹ jẹ́ kó ṣeéṣe. Ẹ tún ní 13, 14, 16, 17. Àwa kúrútù ló declare. Àwa tá a kàwé, àwa tá a tiẹ̀ lọ school, àwa la declare. Bẹ́ẹ̀ ń tí ohun tí kúrútù bá ti declare, ohun tí aláìkàwé bá ti ṣe, tí ẹ̀yin ọ̀mọ̀wé bá ti fẹ́ dàrú, ọ̀pọ̀lọpọ̀ fún wa o. Alọ́pọlọ gan o, alọ́pọlọ, orí wa pé o, ta ìkàwé wa lọ́pọlọ. Ọpọlọ tá a ní tá a fi ju ẹ̀yin ọ̀mọ̀wé, ọpọlọ ìwé ọ̀tọ̀, tí ọpọlọ tí ọ̀ríjìnà abẹ́ẹ̀lẹ̀ tí àwọn bàbá wa wà. Àwa obìnrin abiyamọ gbogbo ilẹ̀ Yorùbá la declare Yorùbá Nation, kárí kọ́mọ wa lè bọ́ nínú ikú, kọ́mọ wa lè bọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jáde. Ẹ rí báwọn ọmọ wa ṣe ń mu tramol, oògùn tí wọ́n ṣe fún màálù, àwọn ọmọ wa ń jẹ. Orí ọmọ mìíràn yí, ọmọ mìíràn àdó ní wárápá. Ibì kan lẹ fojú sí o. Ọmọ yẹn kó wọn lọ òkè òkun. Tí wàhálà bá délẹ̀ níṣẹ́ ti bẹ́ẹ̀ lẹ̀, aeroplane àdẹ̀rówó rẹ̀ aeroplane. Ìdí tá a fi tètè declare Yorùbá Nation nìyẹn o. A ní owó tá a máa fi gbé aeroplane dá Amẹ́ríkà, a ní owó tá a máa fi wọ rélùwé dé ibi tí ó yẹ ká sá lọ. Làwa ṣe rò ó pọ̀ láwa tálíkà, àwa tálíkà tá a mọ̀wé, tá a kàwé, àwa la forí papọ̀, àwa bẹ àwọn òòṣà. Àwọn alálẹ̀ ló declare. Ẹ tó bá dẹ̀ ló fẹ́ bá alálẹ̀ jà, alálẹ̀ ti ṣetán pẹ̀lú ẹ. Ẹ parapọ̀, ẹ pọwọ́pọ̀, ẹ panúpọ̀, ẹ fikùnlukùn, ẹ foríkorí, ẹ jẹ́ àjọ ṣe ìjọba yìí. Ẹ sẹ́ni a máa yà sọ́tọ̀. Etí ọ̀rọ̀ tí Ìgbòho ṣá, owó bàbá dámì, mo gbé túbà fún ẹ o, bàbá dáadáa, ọkọ̀ gúnmi, ọkọ̀ mèyẹ́tì àlà, ẹ ṣẹ̀rùbà wọn kó já wọn láwùyà, ẹrù jẹ̀jẹ̀, arógun mọ́sà, arógun mọ́sọ̀jọ ńlẹ́ wo mọ́ ń sá o. Ẹ mọ́ dàrúgùdù lẹ́ẹ̀rin Sunday àti ìyá Onítìrì. Ìyá Onítìrì ó bá Sunday jà, Sunday ò bá ìyá Onítìrì jà. Nǹkan option méjì la mú. Ṣé ká ṣe rally? Nínú rally, tá a bá ti ṣe rally tán, káwa announce Yorùbá Nation. Àwọn alálẹ̀ wa ní ká má ṣe bẹ́ẹ̀. Tá a bá ṣe rally, tá a tẹ̀tẹ̀ wá ṣe pé wọ́n máa dààmú Sunday o. Tá a bá mọ̀ pa fẹ́ràn Sunday tọkàntọkàn láwa abiyamọ, tá a dẹ̀ fẹ́ kó rí lé wọ̀, tá a fẹ́ kó ríbi dé sí ilé làbọ̀, the best thing, ká kọ́kọ́ declare nà ká tó ṣe mega rally. Làwa náà ṣe ẹ̀ wọ́n dẹ̀ ní ká mọ̀ sọ fún yín. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tó bí ìyàwó o, a sì jẹ́ ẹ̀fọ́ pọ̀ ó ní ò jẹ́ kẹ́ gbọ́.
Mummy, ohun tí àwọn èèyàn ń sọ wípé ọ̀rọ̀ mega rally àti declaration yìí wípé kò yé àwọn, ìyẹn ni àwọn ìbéèrè mẹ́ta tó ní kí n béèrè lọ́wọ́ yín báyìí. Òun ni wípé ṣé ó possible Kí declaration kó wá ṣáájú mega rally ni?
Ah, ó possible o, on one condition tó ṣe possible rèé o. Tí a bá ní ká ṣe mega rally, wọ́n máa máa lé Sunday kiri, wọn ò ní jẹ́ kó ṣe bó ṣe yẹ kó ṣe ṣe fún wa, bó ṣe yẹ kó ṣe fi àwọn olórí burúkú iná kọ̀nàkọ̀. Wọ́n máa máa lé kiri, ìbẹ̀rù bójó. Àfẹ́ kó máa wẹ̀gbẹ́, kó máa wo bí, kó máa wo bí. Àfẹ́ kó feel free, kó feel free.
Lẹ́fi ṣe declaration yẹn?
Yes.
So àwọn èèyàn fẹ́ mọ̀ kí ni kókó declaration yẹn, irú àsíá wo, ààbò wo ló wá jẹ́ fún mega rally? Ààbò àbí agbára wo ni declaration wá jẹ́ fún mega rally?
Ẹ agbára rèé o. Ẹ ṣe é, agbára tó jẹ́ fún rèé o. Nígbà tí ṣe declaration nísìn, Sunday Igboho máa bọ̀ nílé, máa bọ̀ nílé.
That means declaration yẹn ti túmọ̀ sí pé Yorùbá náà ti di country nìyẹn.
Ah, àti di country. Bí wọn bá tẹ̀ tọ́ fún yín kọ́, àti di country. Jọ, ẹ bá ń sọ fún Ìgbòho pé kó máa bọ̀ nílé bàbá ẹ̀. Ìwé òfin, ìwé àṣẹ ti dọ́wọ́ wa, ìwé àṣẹ ti wà lọ́wọ́ wa o.
Ẹ̀ẹ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ṣe ń gbọ́ báyìí, wọ́n ní pé Màmá Kogi ló ń sọ̀rọ̀ yìí o, live and direct.
Ìwé àṣẹ ti wà lọ́wọ́ wa.
Wọ́n ní pé ìwé àṣẹ ti wà, káyé sáré kiri o.
Ó ti wà, Ó ti wà, sáré ká.
Ẹ rí i pé màmá ń sọ pẹ̀lú gbogbo confidence ni, wọ́n ṣe léré o.
Ẹ wò ó.
Wọ́n ní Yorùbá ti ní ìwé àṣẹ, certificate, bí Nàìjíríà ṣe ní ìwé àṣẹ, pé adẹ̀lẹ̀ bá ẹni kẹ́ni ṣẹjọ́ tí adẹ̀ máa ní international support from all over the world, wípé ó ti yàtọ̀ sí wípé ẹ kọ́kàn máa sọ pé àwọn wo ni Yorùbá nation, kọ́ máa rí lọ́ọ̀yà, kọ́ máa rí aláṣẹ kankan, kọ́ máa wọ́n tiẹ̀ ń sọ pé àwọn interim government ti wà fún Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n lọ béèrè.
Àwọn màmá máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, interim government ti ọlọ́pàá, ti sójà, ti lọ́ọ̀yà, tadájọ́, ti tíṣà. Mọ́mì, kílẹ̀ lè sọ lórí ẹ̀? Ǹjẹ́ òótọ́ lọ̀rọ̀ náà?
Àwọn ìwé kan ti lọ sàbújá, à ń retí wọn báyìí. A sì mọ̀ pé lágbára Ọlọ́run, dídùn lọ́sàn ó sòdé níbi tí wọ́n lọ.
Àṣẹ.
Dídùn lọ́sàn ó so. Ẹ̀yin tí ṣẹ́ẹ́rì, wọ́n sọ pé ìtẹ́rímù ẹ̀hẹ́, ó ti di dólè mọ̀nà, ṣùgbọ́n kì í ṣe pé ká bá àwọn tó wà ń bẹ̀, à ní bá wọn jà. Tí wọ́n bá bá wa jà, á bá wọn jà o.
Tó bá kọjá àyè wọn, wọ́n á rí ṣoṣo.
Tí wọ́n bá gbé omi ìjà kaná, àwa náà á bá wọn.
Torí Yorùbá náà ti dorílẹ̀-èdè.
Yes, Sunday Babolé àti declare, àti declare, kò sí nǹkan tẹ́ lè ṣe.
Ẹlẹ́ẹ̀kejì tó tún wá ní kí n bí yín, mọ́mì, wọ́n ní wípé ṣé èmi kọ́ ni mo sọ ọ́, àwọn ọmọ Yorùbá kan tẹ́rù ń bà náà ló tún ní bá yín béèrè o.
Ní ó yá ẹ̀ sọ, máa dáhùn.
Wọ́n ní ṣé àǹfààní wà nínú wípé kí wọ́n dìbò ká tó ṣe mega rally ni, àbí lẹ́yìn tí wọ́n bá dìbò tán ni ká ṣe mega rally? Wọ́n ní àwọn ọmọdé gan ń béèrè pé gẹ́gẹ́ bí ìyá ọdẹ, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ akíkanjú ilẹ̀ Yorùbá, kí lẹ rí sí? Ṣé kó dìbò yìí tán kó tó jáde fún mega rally?
Irú wo ni?
Ìyẹn àwọn Nàìjíríà, ẹ mọ̀ pé.
Ẹ tiẹ̀, ìyẹn tiẹ̀ ó rún mi nú bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. A ní òsì bò, a ní òsì bò. Wọ́n bá dẹ̀ máa dìbò, ẹ jẹ́ wọn lọ sí Kaduna, Àbújá wà ńlẹ̀ fún wọn, Mẹ̀dúgùrì nílùú kúskúrè wọn, ẹ jẹ́ kí wọ́n lọ bẹ̀. A ní kó mọ́ dìbò, tàlà ní kó mọ́ dìbò. Nígbà bá sọ pé ká mọ́ dìbò, ajá tọ́jà
Ìyẹn túmọ̀ sí Kaduna, Àbújá yẹn ní Nàìjíríà, àbọ̀ sí South West ilẹ̀ Yorùbá.
Ẹyin kó má dèbí.
Kó má gbé ìbò wá.
Kò síbò ń bí, kò síbò ńlẹ̀ tiwa.
Ìwé àṣẹ rẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀yin àgbààgbà.
Ìwé àṣẹ ti wà lọ́wọ́ àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí àrógbà sọmọkànlẹ̀ Alágogo idẹ.
Kábíyèsí.
Àwa náà dẹ̀ ti dúró ìjà tó dáwà láwa bí ọmọ wa. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣe mọ̀nàmọ́ná yìí, ṣé bí ẹ bá kọ̀ sáà ti fún wa lóyún ni ẹ ti bá ti yín ń gbowó kó fi lọ sọ́sibítù ní tiẹ̀, gbogbo expensive tó kù obìnrin lónìí. So nǹkan tó fà á nìyẹn.
Àwọn ọkùnrin abiyamọ kan náà wà tá a dúró.
Abiyamọ nìyí bẹ̀ tí àwọn abiyamọ tó ń dàrú yìí náà ń kọ́.
Àhẹ́n, àwọn
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ ìyá Onítìrí, mo rọ̀ yín pátápátá nù lé lóko lódò, ẹja gbọ́rọ̀ ìyá yẹn.
Yes, ma'am.
Bí ẹ bá ti fẹ́ sọ̀rọ̀ ìyá yẹn, máa sọ pé astagafurulai. Mi ò náwó Onítìrí rí, mi ò gbowó lọ́wọ́ Onítìrí, mi ò mọ Onítìrí, mi ò dẹ̀ fẹ́ mọ anybody. Ẹnu kó sáà ti jàjàngbara kó jẹ́ ká ní
Kí nǹkan ti dá fúnlẹ̀ Yorùbá ni màmá wà pẹ̀lú.
Ìyá Onítìrí, ṣe mọ̀ pé kì í ṣe ilé rẹ̀ kọ́ ló ń jà fún? Ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyálọ́jà, ìyálájé tẹ̀sí ń ṣe yán bí ọkà, wọ́n ti ń ti ṣọ́ọ̀bù mọ́ yín, wọn ò dẹ̀ tí tì ọ́ máa tì yín mọ́ ṣọ́ọ̀bù gbogbo àyà tẹ́ ẹ̀ bá ti padà wálé.
Tó o bá tètè ṣe Yorùbá nation.
Yes, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ tí ó dọ̀bálẹ̀ lórí ọ̀rọ̀ tẹ̀rí tí mò ń sọ yìí, ó pọ̀ o, torí wọ́n sì máa túbá pé wọn ò mọ̀ pé báyìí ló máa rí. Mo sá sọ fún Sunday Igboho, máa bọ̀ nílé ọmọ rẹ, ilé bàbá rẹ ni, máa bọ̀ nílé. Ẹni tí ó kúrò lórílẹ̀‐èdè tiẹ̀, tí ó gba físà, tí ó wàá gbé ẹ lórílẹ̀‐èdè bàbá ẹ àti orílẹ̀‐èdè ìyá ẹ, ó ti rugi oyin agbọ́n ata àdẹ̀jẹ̀ kó yin ta. Ẹ̀yin warrior, ṣé ẹ ti ṣe tán Ẹ gbáradì o. Gbogbo ohun tó bá wà lé daddy ẹ, àwọn kan ní ẹ lọ gbóyin wá, ẹ lọ gbágbọ́n wá, ẹ lọ gbé kinní wá. Ṣe rò pé tí wọ́n fi ń bẹ̀rẹ̀ ogun, tí wọ́n fi ń bẹ̀rẹ̀ ogun só ṣe parí ogun ni, àbí tí wọ́n fi parí ogun ó ṣe bẹ̀rẹ̀ ogun? Ogun tá ń lò fún ìbẹ̀rẹ̀ ogun ọ̀tọ̀, ìta ń lò fún ìparí ogun ọ̀tọ̀. Tá a bá gbé ti parí ogun, tá a gbé fún ìbẹ̀rẹ̀ ogun, a máa fail tó bá yá. Olófà tá a fi sọ pé kẹsẹ̀ díẹ̀ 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 díẹ̀.
Òun ló fà á tẹ́ fi ní kọ́ ní sùúrù ńgbà yẹn.
Yo pé kọ́ ní sùúrù. Nísìn, ìwọ tó bá lóyin lé, gbé síta. Ìwọ tó bá lágbọ́n, gbé ta.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá lóko, gbé ta. Ìwọ bẹ̀rù mọ́. Kí ló dé tẹ̀yìn ọmọ Yorùbá lè bẹ̀rù ẹ̀? Kí ló fa ìbẹ̀rù?
Mummy ní wípé ohun tí ọmọ Yorùbá bá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe òun nìkan ló ṣe o. Wípé ohun tó yẹ ká fi parí ogun, a kì í fi bẹ̀rẹ̀ ogun. Wípé ìwọ tó bá ní oyin tẹ́lẹ̀ tó ń sá pamọ́, ìwọ tó ní òkò ẹdun àrá tẹ́lẹ̀ tó ń sá pamọ́, torí pé Yorùbá ò tí ì gba ọ̀pá àṣẹ.
A kó jáde.
Nísìnyí tí ọ̀pá àṣẹ táwọn UN tí wọ́n dẹ̀ ti sanction ẹ̀, wípé ohunkóhun tí ẹ bá fẹ́ dá lára, kò sẹ́ni tó fẹ́ mú wa mọ́ báyìí o. Ẹnu la ó fi sọ, ìdí la ó fi jókòó. Màmá fẹ́ ṣàdúrà ńlá fún gbogbo wa nílẹ̀ Yorùbá jákèjádò, wípé ká má kàn máa pariwo rally, rally, rally káàkiri, ká máa fi àdúrà kún. Láṣẹ wà ní orí òkè ilé ni wọ́n fẹ́ ta omi díẹ̀ lẹ̀ sórí òkè yìí, kọ́ dẹ̀ sọ̀rọ̀ àṣẹ. Ṣùgbọ́n kó tó tún wá di ìgbà náà, mi ò mọ̀ bóyá a rí ẹnìkan àbẹ́ni méjì tó tún ní nǹkan kan pàtó tó fẹ́ kí màmá bóun dá sí, bóyá kí n lè ká nínú comment section. Ǹjẹ́ a rí ẹnìkan àbẹ́ni méjì láàrin ìṣẹ́jú 2 kí màmá tó da àṣẹ àdúrà bolẹ̀? Torí wípé kò ṣeré mọ́ báyìí o. Màmá làwọn ń declare lé ní o, èmi kọ́ ni mo sọ o.
Mo ń declare, àsíá mi ló fẹ́ lẹ́lẹ́ lórí òkè.
Ṣé ń gbọ́?
Àsíá mi, mo declare Yorùbá Nation ní orúkọ Ọbàtálá, ní orúkọ Ọ̀rúnmìlà, ní orúkọ Èṣù Láàlú, ní orúkọ ọba Olúwayé tí wọ́n ń pè ní Ṣọ̀pọ̀nà.
Hey! Kábíyèsí. Kábíyèsí. Hey! Tá máa pa àwọn táwa dànù.
Kábíyèsí o.
Ìbà Elédùmarè.
Mi ò déédéé pè ọ́ o, ọ̀rọ̀ mo sọ débẹ̀ o. Ní orúkọ gbogbo ọ̀kànlélúgba irúmọlẹ̀, mo pè yín o. Mọ́rẹ̀mí, Ọ̀rànmíyàn, Odùduwà, gbogbo yín mo pè o. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóhùn ayò, mo pè é o. Yemọja o, Yemọja o, Yemọja, mo pè yín o. Mo declare Yorùbá pátápátá nation. Àsíá rè o.
Atẹ́gùn kan fẹ́ àsíá yẹn.
Àsíá rè lórí òkè, lórí òkè èpò èpò òrè o. Mo declare, mo fi ọwọ́ àlàáfíà mi, mo fi declare Yorùbá Nation.
Àṣẹ.
Mo bá fi ọwọ́ ọ̀tún mi, mo fi ọwọ́ ọ̀tún mi tó ṣe sẹ́sẹ́ fún, mo fi gbà wọlé. Mo reclaim ẹ̀, mo reclaim ẹ̀, mo reclaim ẹ̀. Ẹ gbà á lọ́wọ́ mi.
Àṣẹ.
Bí òòṣà ńlá ṣe sọ.
Àṣẹ.
Èpò à ń bọ̀ wá ṣe ọpẹ́ níwájú rẹ̀.
Àṣẹ.
Àsíá mi ló fẹ́ lẹ́lẹ́ yìí o.
Ó ti dàṣẹ o. Àwọn màmá ti sọ̀rọ̀ o, ọ̀rọ̀ ti jáde o, àṣẹ ti tẹ̀lé. Ẹ rí pé gbà tí màmá bẹ̀rẹ̀ gbólóhùn, ẹ rí bí àwọn àsíá yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n ní wọn ò rí, wọ́n ní wọn ò gbọ́ nínú rédíò. Ọ̀rọ̀ Yorùbá Nation kì í sọ̀rọ̀ rédíò, kì í sọ̀rọ̀ rédíò, ń tọ́jú rédíò lọ. Òun làwa ti sọ fún yín tó kárí ayé, torí kì í ṣe gbogbo wa kọ́ ló ní rédíò láti túnú ẹ̀. WhatsApp, gbogbo ayé ló ṣe. Ewúrẹ́ gan ṣe WhatsApp, ẹdìyẹ ṣe WhatsApp.
Ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Màmá ní kò ń ṣeré o, wọ́n ní kò ṣeré ń bẹ̀. Wọ́n ní wípé àwọn tí òye ni òye. Wọ́n ní kí n tún sọ fún gbogbo yín, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, wípé màmá wa, Màmá Abíọ́lá Onítìrí, wọn ò bá Chief Sunday Ìgbòho jà o. Màmá òòṣà nílẹ̀ Kogi, wọ́n láwọn dúró tán o. Wọ́n láwọn ò dẹ̀ wo gbogbo ohun táwọn náà ti là kọjá, wípé àwọn ò wo pé àwọn ò rí tọ́rọ̀, àwọn ò rí kọ́bọ̀, pé àwọn ń ṣe bí Ẹlẹ́dùmarè ṣe rán àwọn lórí ọ̀rọ̀ Yorùbá yìí, wípé àwọn ò dẹ̀ gbàbọ̀dé tí bàbá wa Májàsọ́lá. Wọ́n tiẹ̀ tún kí wọn lórí kíkan lẹ́ni. Wọ́n ní ẹkùn ọkọ̀ Gúnmi, ọkọ̀ Fúlàní, ọkọ̀ àwọn ọkọ̀ Mèyétì àlà. Abẹ́rẹ́ pé gbogbo ara ni màmá fi gbálẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ wá gbọ́ kíní dáadáa. Jagunjagun yàtọ̀ sọlọ́dẹ, wọ́n lè jọmọ ìyá. Ọlọ́dẹ yàtọ̀ ságbẹ̀, wọ́n lè jọmọ ìyá. Ẹ gbọ́ dáadáa o. Ẹni tó di òṣèlú mú fún Yorùbá Nation, àwọn kan wà tó ti ní experience. Àwọn dẹ̀ ni wọ́n sọ wípé àwọn ṣetán láti ṣiṣẹ́. Wọ́n ò dẹ̀ sọ wípé kí anybody kó má ṣiṣẹ́ tó bá fẹ́ ṣe. Wọ́n ní nǹkan táwọn kan sọ ni wípé ohun tí ojú ọkọ àwọn rí Tó dẹ̀ jẹ́ káwọn rí díẹ̀ ń bẹ̀. Wọ́n ní pé àwọn ti kọ́gbọ́n ń bẹ̀ wípé àwọn ò ṣetán àti jẹ́ kẹ́nikẹ́ni kó mọ báwọn ṣe ń ṣe, táwọn fi ní naval officers fún Yorùbá Nation, táwọn fi ní armies fún Yorùbá Nation, táwọn fi ní vigilantes fún Yorùbá Nation, táwọn fi ní àwọn àgbẹ̀ fún Yorùbá, táwọn fi kó gbogbo ẹjọ́, táwọn dẹ̀ ti lọ fi lélẹ̀ débi pé àwọn ò ṣeré, àwọn ti gba certificate ní UN. Àwọn ò dẹ̀ tako iṣẹ́ ẹnikẹ́ni. Àwọn bàbá wa Chief Imam, wọ́n ṣe tiwọn lọ. Àwọn bàbá wa Bàbá Akíntóyè, wọ́n ṣe tiwọn lọ. Gbogbo èèyàn, Màmá Janet Fasaki, gbogbo wọn, oníkálukú ń ṣe tiẹ̀. Ẹ wá gbọ́ dáadáa, a ò wá gbọ́dọ̀ bára wa jà torí wípé ẹnìkan ló kọ́kọ́ mókè o. Tá a bá ti rí ẹni tó mókè, ẹ jọ̀ọ́, ẹ má ìpè mí báyìí, ẹ jọ̀ọ́, ẹ má ìpè báyìí, ẹ má ìpè. Tá a bá ti rí ẹni tó mókè, ẹ jẹ́ ká gbà fún o.
Kóìkì, ká kí Kóìkì.
Ẹ gbọ́ o, White Lion bàbá, White Lion bàbá, màmá ní message fún yín, ó yá.
Ká kí Kóìkì dáadáa. Kóìkì, ọmọ alálùbáríkà, ọmọ onísùúrù. Ìgbà kan náà ni wọ́n tún fẹ́ forí òun àti Sunday Igboho gbára, tí wọ́n nítorí pé Kóìkì kàwé, pé Sunday ò kàwé, pé olófà tí Kóìkì fi ó fi ń lo orí Sunday. Ṣé àwa tá a bá tiẹ̀ kàwé só lẹ́ni tó lè lórí wa ni, àbí ká lórí ẹni tó ń kàwé? Oníwèé ò lè lórí wa, àwa gan la lè lórí oníwèé, torí ọpọlọ tọ́lọ̀ fún wa látòdì ọ̀run. A lè kàwé mọ́, tá a bá kàwé mọ́, a máa balẹ̀ jẹ́. Ìdí nìyẹn tí a fi sọ mo kí Kóìkì, ẹ kú àtìlẹ́yìn ẹ. Gbogbo ẹ̀yin agitator náà, ilé làbọ̀, mo kí gbogbo yín o. Ẹ̀yin obìnrin tá a dúró digbí lórí declaration, ẹ má kúrò lórí ẹsẹ̀ yín o, kọ́mọ́dé pé ẹ̀ ń jíba mọ̀ ń gbò bá yá. Ẹ̀yin tá ẹ bá dẹ̀ tí parapọ̀ mọ́ declaration, ẹ tètè bẹ́nu ẹ̀, ẹ bẹ́ síbẹ̀ bá ẹ bẹ́ síbẹ̀ kó tó kíkan tó kó tó
Kó tó kọjá yín, kẹ́ ẹ lè ráàyè nílé bàbá, nílé ìyá, kẹ́ ẹ má di aláìtẹ́gbẹ́.
Kíkan tó
Ohun tí màmá ń sọ ni pé kò ń ṣeré o, pé wọ́n ní pé ká ní péré ni àwọn sọ fún yín pé àwọn ò ń bá wọn bá ọ̀bọ jáwòrà.
Wọ́n dẹ̀ fọkàn balẹ̀, oúnjẹ Oúnjẹ tá a máa jẹ ní December, táwọn ìyàwó wa máa jẹ, táwọn ìyá wa máa jẹ, ó ti wà ńlẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀.
Àwọn ò ní fi ìyà jẹ oúnjẹ ọ̀tá wa lọ́dún yìí.
Àmì àṣẹ Èdùmàrè.
Rice 45,000, àwọn ò ní pín bẹ́ẹ̀. Àwọn tó máa ta oúnjẹ ní option ní rice tó máa tí wọ́n máa kó rice dé, tí wọ́n máa ṣe tó jẹ́ pé olúkálukú á nígbádùn, tí wọ́n dẹ̀ máa pín lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, ó ti wà ńlẹ̀, ẹ má worry.
Ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́? A fẹ́ lọ sí pele àdúrà báyìí. Ó ṣeé ṣe ká má lè gbé gbogbo ẹ̀, ṣùgbọ́n màá make sure wípé mo gbé díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àtàwọn ọ̀rọ̀ àṣẹ tí màmá fẹ́ fi sọ̀rọ̀ lórí òkè po àbí òkè Òkè po, òkè mo tún gbọ́ yẹn lénìí, ní Kogi ló wà.
Òkè po.
Abẹ́ẹ̀rí ẹ wọlá Ọlọ́run, ẹ wo títóbi Ọlọ́run, ẹ wo bí tá a wà. So wọ́n ní àṣẹ ni màmá. Lọ́dún kan àwọn dórí òkè, àwọn gbọ́kadà wá, wọ́n ló wá tásìkò tí àwọn èèyàn fẹ́, wọ́n ní wá tásìkò táwọn fẹ́ máa lọlé. Wọ́n làwọn bá ẹ̀yin ọmọ, ẹ̀yin ọ̀rẹ́, ó yá, mo fẹ́ máa lọlé, aṣá àti wá ṣàdúrà sí Elédùmarè. Wọ́n ní gbogbo wọn bá ń yá wọn lẹ̀. Ọ́ làwọn dẹ̀ ní, "Ah, kí ni mo já kàndá fún?" Ọ́ làwọn dẹ̀ yọjú padà sórí òkè yìí. Wọ́n làwọn ní tó bá jẹ́ pé òótọ́ ni pé bàbá ńlá àwọn ó la orí òkè yìí kọjá, tọ́lọ́run dẹ̀ fún láṣẹ tiẹ̀. Ọ́ ní òye àmọ́dún, wọ́n làwọn fẹ́ gbé jíìpù tàwọn wá. Jíìpù tèmi kọ́ mojú wálé ni o ti màmá lójú adé bí òun lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Ọlẹ́sẹ̀kẹsẹ̀ ni iná tó ń dáhùn bí àṣẹ àrá ẹ o, òun ló ń dáhùn lórí òkè yìí o. Bó ṣe wà lọ́tún ló wà lósì, ló wà káàkiri àgbáyé. Mo fi súre báyìí, èmi náà lórí ọ̀fẹ́ báyìí, mo fi súre fún gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí ò gbàbọ̀dè, tí ò dẹ̀ ní gbàbọ̀dè, wípé níwòyí àmọ́dún, ohunkóhun tó ń là kọjá nílùú òyìnbó, nílé lóko, lọ́nà ọjà, nílé ọkọ, lórí aya, lórí ọmọ, lórí iṣẹ́, lágọ̀ọ́ ara rẹ tó wá kù díẹ̀ káàtó tó ń pa ẹ́ lẹ́kún, níwòyí àmọ́dún ò tún rí mọ́ o. Tó bá fi máa di wòyí àmọ́dún, inú ayọ̀ ní gbogbo wa máa dìjọ wà. Ẹ wá gbọ́ eléyìí o, gbogbo ẹ̀yin ọmọdé àti lólórí àti níyà o, à ń bọ̀ wá gbé oyè màmá fún wọn láìpẹ́ nílùú Kogi. So ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o, kí gbogbo ọmọdé tó ready fún Yorùbá Nation kí wọ́n má sọ wípé àwọn ò mọ̀ ń pa declaration o. Àwa náà ni màmá yẹn ń jà fún. Gbogbo ẹ̀yàn tí mi, gbogbo yín tẹ́ ṣe voice note, títí kan mummy mi, màmá jagun, gbogbo ẹ̀, títí kan brother mi Sẹ̀lẹ́gbò Simon, gbogbo message tẹ́ ṣe pátá la gbọ́ o. We are together, one love keep us together. Iṣẹ́ tí màmá Onítìrí bá máa ṣe, bàbá Kíntóyè ò ní ṣe. Iṣẹ́ tí bàbá Kíntóyè bá máa ṣe, màmá Onítìrí ò ní ṣe. Iṣẹ́ tí Chief Sunday Igboho bá máa ṣe, màmá Onítìrí ò ní ṣe o. Iṣẹ́ tí màmá Onítìrí bá máa ṣe, Chief Sunday Igboho ò ní ṣe. Iṣẹ́ tí bàbá Chief Imam tó bá máa ṣe, èmi ò gbọ́dọ̀ tẹ́rí sí o. Ohun tí mo bá dẹ̀, ibi tí mo bá dẹ̀ sáré gbà, bàbá Chief Imam lè sọ wípé ọmọdé ló ní ibẹ̀ yẹn. So bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn o. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wálé ayé o, ọ̀tọ̀ọ̀tọ̀ la ó lọ, ṣùgbọ́n ọjọ́ ọlọ́jọ́, ìgbà onígbà, àwọn ò ní bá wọn lò ó, àwọn ò dẹ̀ ní bá wọn lọ. Mo gbà ládùúrà o pẹ̀lú orí ọ̀fẹ́ àwọn màmá wa tó wà lórí òkè wípé gbogbo ohun tó bá sọ fún wa lónìí, á ṣẹ mọ́ wa lórí o. Ẹ mummy, ṣùgbọ́n ẹ lè fẹ́ gbàdúrà yẹn.
A máa gbàdúrà ní máa kọjá sí ọtí ìṣẹ̀ǹbáyé.
Ok.
Thank you for your time, thank you for your time, thank you for your time. Ojú òní tiwa. Wọ́n ní kẹ́ fọkàn balẹ̀. Wọ́n ní declaration yẹn pé ó jẹ́ ní o. So ẹ jọ, ẹ jẹ́ ká support, ẹ jẹ́ ká support màmá yẹn, ẹ jẹ́ ká support wọn. Mi ò mọ̀ wọ́n rí o. Sister mi, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Mi ò mọ̀ wọ́n rí o, lẹ́yìn káríra lórí social Instagram. Bí màmá ṣe sọ pé àwọn ò bá sí anybody rí, àwọn ṣe tàwọn f'Elédùmarè ní bẹ́ẹ̀ tèmi náà o. Ibi tó tọ́ bá ti wà làwa tẹ̀ sí o. Kò jẹ́ bó ṣe jẹ́. Àkìlọ́lé arúgbó lọ́wọ́ òfo. Màmá làwọn fẹ́ tàṣẹ́lẹ̀.
Wọ́n já ọtí ní orúkọ ti bàbá.
Àṣẹ.
Ní orúkọ ti Ọbàtálá.
Àṣẹ.
Ní orúkọ ti bàbá, ní orúkọ ti Ọbàtálá.
Àṣẹ.
Mo já ọtí lẹ́nu.
Ó dàṣẹ o.
Ní orí òkè tí a mọ̀ sí Èpò, ní orí òkè tí a mọ̀ sí Èpò, ní orí òkè tí a mọ̀ sí Èpò, ọtí rèé o. Ọtí kì í tí, ọtí kì í tẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo ta ọtí declaration Yorùbá Nation, mo ta á lẹ̀ lẹ́nìí lórí òkè.
Ẹ tún gbọ́.
Mo ta á lẹ̀ lẹ́nìí lórí òkè.
Àṣẹ. Àṣẹ.
Mo ta á lẹ̀ lẹ́nìí lórí òkè.
Àṣẹ.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí mọ̀, ẹ mọ̀ lẹ́nìí, kẹ́dẹ̀ jẹ́ kó dá yín lójú. Atare rèé o.
Kò ń ṣeré mọ́ o. Ṣé ń gbọ́rọ̀? Àṣẹ ń jáde o.
Atare rèé o.
Yes ma.
Mo a dìkílẹ̀ gbogbo àwọn obìnrin àgbáyé Yorùbá, àwa pọwọ́pọ̀, a wà lẹ́yìn mọ̀mọ́ Onítìrí lórí declaration. Kì í ṣòun kọ́ ló declare, àwọn obìnrin ló declare, àwọn ìyá mi ọ̀pàkí ló declare, àwọn òòṣà ńlá ló declare. Àwa declare báyìí.
Àṣẹ. Ìrísẹ̀. Ìrí ajésẹ̀.
Ó ti wá gbọ́ bẹ́ẹ̀ o.
Àṣẹ Èdùmàrè. Ìrísẹ̀, ìrí ọlá, àìkú baálẹ̀ ọrọ̀.
Mẹ́ta ń tawó, méjì ń tọ̀gbẹ̀rì.
Méjì tọ̀gbẹ̀rì.
Obì rèé o, obì Ifá.
Ìwọ náà máa ṣàdúrà, máa béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó bá wà.
Gbomi fún mi.
Máa fọkàn ẹ ṣàdúrà, máa béèrè nǹkan tó bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ má bínú o.
Wọ́n ní kẹ́ ní sùúrù.
Ọkàn yín á balẹ̀ o.
Màmá Kẹ́ńtò Àbẹ̀bí.
Mi ò ní wá yín tí o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ìyá mi ní Dublin, ẹ̀yin ìyá mi, omi làbùwẹ̀, omi làbùmú o. Yé mọ́jà o, iye mọ́jà o. Sọ̀kalẹ̀.
Àṣẹ.
Kó fàṣẹ sí ọ̀rọ̀ declaration yìí.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀, ọ̀tá o, ẹ̀rí o, àgbá o, Olúwẹ̀rí máa bójó, Olúwẹ̀rí máa bójó.
Ìyanu sẹ̀.
Wọ́n ti gbọ́.
Ó dàṣẹ.
Wọ́n ti gbà.
Ó dàṣẹ.
Ẹ báyìí o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ agitator rere.
Àwọn agitator wa.
Àpapọ̀.
Yes.
Àwọn kan òòṣà ti sọ fún mi pé wọ́n gbé ìkòkò kan, wọ́n gbé sídìí ọ̀gẹ̀dẹ̀, wọ́n kọ orúkọ bàbá Akíntóyè, Sunday Onítìrí, gbogbo àwọn dictator tó jẹ́ keyboard pé orúkọ wọn wà nínú kòkò pẹ̀lú fọ́tò wọn.
Lẹ́yìn tí ó gbàbọ̀dè.
La ṣe sọ fún bàbá kó mọ̀ jẹ́ kẹ́ni kankan ya fọ́tò pẹ̀lú ẹ̀ mọ̀. Wọn ò gbọ́. Wọ́n ní wọ́n ó wà nídìí ọ̀gẹ̀dẹ̀, wọ́n wá kọ orúkọ kan, wọ́n lọ kọ orúkọ wọn sínú ilé àlàpà, ògiri àlàpà. Tó bá ti ń rú tùràrí yẹn, ìjà wá dé, gbogbo ò ní yé bàbá mọ́. So ẹ mọ́ bá bàbá Akíntóyè jà mọ́. Gbogbo ohun tí bàbá Akíntóyè ṣe kì í sojú lásán o. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Onítìrí àti gbogbo wọn kì í sojú lásán o. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ yìí, òòṣà pọnmi dínú yín.
Olúwa. Elédùmarè. Àṣẹ, àṣẹ.
Òòṣà pọnmi dínú yín.
Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ ní ríre.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá Nation ó máa sojú yín, ṣùgbọ́n ẹ wà nílẹ̀ tilẹ̀kùn mọ́.
Àṣẹ, àfi tẹ́ bá jáwọ́.
Wọ́n kò fọ́jú lù yín.
Àṣẹ Èdùmàrè.
Àfi tẹ́ bá jáwọ́ o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ president wa ní ilé Ilé àpapọ̀ Yorùbá ò ní ṣẹ́kù.
Àṣẹ.
Ìyá wa Fúnkẹ́ ò ní ṣẹ́kù.
Àṣẹ Èdùmàrè.
Ọmọ mi Bọ̀tá ò ní ṣẹ́kù.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin tí inú dúdú lẹ fi ń ṣe, ẹ̀yin alájà alájà, ẹ̀yin tó ẹ wà nínú Yorùbá Yorùbás, ẹ̀yin Yorùbás.
Àpótí ẹ̀rí wà bí o. Yes, ma.
Mo gbàdúrà fún yín, ẹni rí dààmú.
Àṣẹ Èdùmàrè.
Ẹni rí wàhálà.
Àṣẹ Èdùmàrè.
A ti pa òbí o. Èyí tí mo wí lẹ́nu àárọ̀ ti rọ̀ mọ́.
Àmín, àmín, àmín.
Ifá Olókun asọ̀rọ̀dayọ̀ lẹ́nu nǹkan o.
Àmín.
Ẹ ṣe lẹ́nu nǹkan, ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Ẹ̀rí onímájẹ̀mú.
Mo dé o, mo dé, mo dé ní tewé adé, mo bọ̀, mo bọ̀ ní tí ẹ bọ̀ yè. Èyí tí bá wí lẹ́nu kárọ̀ ọ̀rọ̀ mọ́ ni o. Ìṣe mi náà ni. Torí bẹ́ẹ̀ náà tí inú wa dùn tí wọ́n fi wọ́n jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ à.
Èbúrẹ́ yẹn gangan ló ṣe o. Wọ́n ní kẹ́ ẹ ṣe lẹ́sọ̀ lẹ́sọ̀ o.
Ẹ jọ̀ọ́ o, wọ́n ní ká mọ́ jà o, ká mọ́ múra wa ní kíní. Ẹ máa gbàdúrà fún bàbá Akíntóyè, ẹ máa gbàdúrà fún ìyá Onítìrì, ẹ máa gbàdúrà fún Sunday, ẹ máa gbàdúrà fún ọmọ Bọ̀tá, ẹ máa gbàdúrà fún Kóìkì, ẹ máa gbàdúrà fún àwọn mọ̀mọ́ wa tí wọ́n máa ń gbàdúrà tí ilẹ̀ afẹ́ lè sí. Ẹ máa gbàdúrà fún wọn o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń gbàdúrà, ẹ rántí àpótí ẹ̀rí, ẹ máa gbàdúrà o. Ẹ má jà bára wa jà.
Ṣé mà.
Wọ́n ní wọ́n ti ṣe pé ká máa jà, ṣùgbọ́n ẹ má jà bára wa jà.
Àmín, àṣẹ. Wọ́n ní kẹ́ ẹ tẹ̀ jẹ́jẹ́ o. Ohun tó jáde nìyẹn o. Wọ́n ní kẹ́ ẹ tẹ̀ jẹ́jẹ́. Wọ́n ní tó lágbára ló jáde o níwájú ọba onímájẹ̀mú. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé inú wọn le. Ohun tó jáde nígbà tá a ṣe tán, màmá ní láti bẹ̀ wọ́n. So wọ́n ní wípé kí a má bára wa jà o. Wọ́n ní pé ìwọ tó jẹ́ pé o sì lé àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n nínú pé àwọn máa ṣèkà lórí kínní iṣẹ́ pé kò ń ṣe pọ́dọ̀ àwọn ló gbà. Wọ́n ní jèwùrẹ́ awo olùgbẹ́bẹ̀, òun ló padà jáde lónìí o, òun ló padà jáde lónìí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ o, kó ba lè gúnrégé o. Tí awo ò bá gbé awo nígbọ́wọ́, wọ́n ní awo á máa tẹ́, awo á máa ya o. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa. Gẹ́gẹ́ bí màmá ṣe sọ lẹ́ni, ohun tó jáde náà nìyẹn wípé jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, gbogbo ẹni tó ń bínú, wọ́n ní kẹ́ calm down, ká fi ọwọ́ sowọ́pọ̀ kí ọwọ́ lè mọ́ o. Àwọn alálẹ̀ láwọn ti gba gbogbo nǹkan tí a fẹ́. Elédùmarè lòun ti ṣe gbogbo nǹkan tí a fẹ́ fún wa. Ọlọ́wọ́ àwa fúnra wa ló wá kù sí o. Kẹ́nìkan má lòun gbọ́jẹ nìkan lọ, kẹ́nìkan má lòun lágbára jẹ nìkan lọ, Ọlọ́run nìkan la lágbára. Ẹni tá a bá ti rí tó bá ti tètè arrive, tó bá ti achieve láàrin wa, ká support ẹ̀ kó ba lè gún régé ni o. Àlàáfíà fún gbogbo ènìyàn. Thank you for your time, thank you for your time. One love, keep us together. Ẹ wọlé sábà iléyà o, sẹlẹ́gbò.
Orílẹ̀-èdè Yorùbá ó ti dúró o, ó ti ṣeé ṣe o.
Wọ́n kì í.
Ó ti dúró, ó ti ṣeé ṣe, agbára Ọlọ́run.
Sábà gbò.
Àtọ́jú ẹ̀mí wa.
Àmì àṣẹ.
Gbogbo àwọn máa dọ́ọ̀nù tán lágbára Ọlọ́run, wọn ní kẹyẹ kẹyẹ wálẹ̀ o.
Àṣẹ Èdùmàrè.
Ó ti ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. Thank you, thank you. One love, keep us together. Mo fàsìkò yìí kí bàbá mi o. Bàbá mi, a máa pàdé láìpẹ́, Chief Imam Yorùbá land worldwide. So ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun. Àwa náà rí yín, à ń rí ọwọ́ yín lọ́hùn. Ẹ láìpẹ́ láì jìnnà, à á pàdé for the next move. Ọlọ́run á fún wa ṣe. Ẹ ayẹ wa kò ní yẹ̀lẹ̀, ó ti dára, kò ní bàjẹ́ láéláé. Májẹ̀mú ò ní dágbére fún wa o.
Òun dà.